Ṣíṣe ara ẹni lọ́kan ṣoṣo látọwọ́ àwọn onírúurú ẹ̀yà gbogbo pẹ̀lú gbígbé papọ̀ lágbègbè kan náà gẹ́gẹ́ bí ògbóǹtarìgì elérò kan ṣoṣo ní ìrètí wà fún wípé yóò mú àyípadà tó lóòrìn, ìdàgbàsókè tó fi mọ́ ìlọsíwájú aláìlẹ́gbẹ́ bá ètò ọrọ̀ ajé, ìgbáyégbádùn pẹ̀lú ìgbélárugẹ àwọn àṣà bá irú àwọn ìgbéjọpọ̀ bẹ́ẹ̀. Eléyìí ló wáyé nínú àpilẹ̀kọ ọ̀rọ̀ kan eléyìí tó tẹnu alága ẹgbẹ́ ìfẹsowápọ̀ tó jẹ́ ti tọ̀dọ́ ẹ̀ka tìtọ̀rẹ̀, Aṣíwájú Ọládìméjì Abímbọ́lá, tí gbogbo ènìyàn mọ̀ sí Coach, níbi ayẹyẹ àkọ́kọ́ irú rẹ̀ ti ọdún yìí eléyìí tó wà fún ìpàdé àpérò ohun bíbọ àmì ọlá fún ni tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ lábẹ́ àgbáríjọ àwọn àlejò tí wọ́n ṣàtìpó níjọba ìbílẹ̀ Òdìgbò nípínlẹ̀ Ondo. Aṣíwájú Ọládìméjì Abímbọ́lá tó tún ṣàpèjúwe ìjọba ìbílẹ̀ Òdìgbò gẹ́gẹ́ bí ilé bàbá ọmọ èkejì sọ wípé ìjọba ìbílẹ̀ ọ̀hún ló ní ẹ̀mí ìkónimọ́ra láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ nípínlẹ̀ Ondo àti lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá, tí ó sì sọ síwájú sí wípé bí ìbáṣepọ̀ yìí bá túbọ̀ ń fẹsẹ̀ múlẹ̀ dáadáa sí i, yóò ṣokùnfà àwọn ìlọsíwájú aláìlẹ́gbẹ́ sí i, pàápàá jùlọ lẹ́ka òṣèlú, ìgbáyégbádùn òun ọrọ̀ ajé.
Ètò ìfẹsọ̀wọ́pọ̀ tá à ń ṣe lónìí, a dúpẹ́ pé a gba ìwé ẹ̀rí. Ìwé ẹ̀rí tá a gbà náà, a ní máa pé ká bẹ̀rẹ̀ iṣẹ́ ló wà fún iṣẹ́ bí kíni bí ọ̀rẹ́ náà ṣe máa wà nínú àwọn ìlú kéréje tí kò ní síjà, tí fọkànbalẹ̀ máa wà nílùú. Òun náà ni ẹgbẹ́ ìfọwọ́sowọ́pọ̀ kan tó dá lé lórí náà nìyẹn.
Nígbà tí ó ń bá àwọn oníròyìn jomitoro ọ̀rọ̀ ní tirẹ̀ lákòókò ayẹyẹ ọ̀hún, olùbádámọ̀ràn pàtàkì fún gómìnà Rotimi Akeredolu lórí ọrọ̀ ajé ilé-iṣẹ́ nípínlẹ̀ Ondo, Samuel Látúnjì Fábíyì náà ń bẹ̀ wípé ṣíṣe àgbékalẹ̀ ẹgbẹ́ ìfẹsowápọ̀ táwọn ọ̀dọ́ langba ní láti bójú wo pẹ̀lú mímú àdínkù bá àìgbọ́ra-ẹni-yé àti láti mú kí ìrẹ́pọ̀ òun ìlọsíwájú gbòòrò sí i láàrin àwọn àlejò tó ń ṣàtìpó pẹ̀lú àwọn onílé níjọba ìbílẹ̀ Òdìgbò, tí ó sì tún ṣàlàyé wípé lẹ́kùnrẹ́rẹ́ wípé ìgbékalẹ̀ ẹgbẹ́ ìfẹsowápọ̀ fáwọn ọ̀dọ́ ọ̀hún ni kò ní ṣe pẹ̀lú níní tọwọ́ òṣèlú nínú ara wọn, ṣùgbọ́n láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n pẹ̀lú ọmọ onílẹ̀ níjọba ìbílẹ̀ ọ̀hún.
Wọ́n pe other chairman of other party that are here. Tẹ́ bá dẹ̀ kíyèsí, ẹ rí wípé inú àwọn security personnel wa, they are very happy here, sitting down comfortably, because this is the kind of thing we are nǹkan tá à ń retí wípé a fẹ́ ìfẹ́ àti ìfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn ènìyàn.
Ìmáàmù àgbà bákan náà ti mọ́sálásí Islahudeen nílùú Ọ̀rẹ́, tó tún jẹ́ alága fún àwọn àgbààgbà fáwọn tí wọ́n ṣàtìpó níjọba ìbílẹ̀ Òdìgbò, Alhaji Rasheed Alákànfẹ́, dúpẹ́ lọ́wọ́ gómìnà Akérédolú àtàwọn ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Òdìgbò látàrí àwọn ọwọ́ ìfẹ́ tí wọ́n nà sí wọn láti ìgbà yìí wá.
Àwọn olùgbé ìlú Ọ̀rẹ́ ni wọ́n ti ń pọ̀ sí i. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ onílé tí wọ́n fi àyè gba àlejò.
Láti kó àjòjì parapọ̀ tó ń gbé nílùú Ọ̀rẹ́, láti kó wọn jọ fún ayẹyẹ ilé. Mo gbàdúrà lórúkọ Jésù, a máa ṣe irú ẹ̀ ní ọdọọdún.
Gbogbo àwọn ọmọ tó wálé ní Ọlọ́run, gbogbo ìnáwó wọn, Ọlọ́run ó fọlọ́pọ̀ rọ́pò fún wọn. Ìdápadà rere, Ọlọ́run ó bá ń dá padà fún gbogbo wọn.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ coach Dìméjì tí ó jẹ́ alákòóso ẹgbẹ́ ìlénìí. Ó jẹ́ akíkanjú. Tí ò bá jẹ́ akíkanjú ni kò ní rí tó ń ṣe iṣẹ́, kò ní rí darí, torí pé èèyàn tó èèyàn ló ṣòro darí jù.
Ní ìṣọ̀kan àti ìtẹ̀síwájú ìlú Ọ̀rẹ́ tá a wà yìí, tí ò ní sí onílé yàtọ̀ sí àlejò, tí ò ní sí ẹrú yàtọ̀ sí ọmọ, tí gbogbo wọn jọ ní ẹ̀tọ́ kan náà láàrin ìlú, títẹ̀síwájú ó sì máa bá ìlú náà.
Lára àwọn ènìyàn tó fi mọ́ àwọn Àjọ lẹ́ka-jẹ̀ka tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ọ̀hún láti rí àwọn ọba aláyé, àwọn olóyè gbogbo, àwọn ẹ̀ṣọ́ aláàbò, ọlọ́pàá àti àjọ Àmọ̀tẹ́kùn àtàwọn ọ̀gọ̀ọ̀rọ̀ lẹ́gbẹ́lẹ́gbẹ́ gbogbo tí lára wọn sì wà lára àwọn tí wọ́n fàmì ẹ̀yẹ dá lọ́lá lọ́jọ́ náà. Láti ìlú Ọ̀rẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò, Samuel Ajídé ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.